Ọmọ, oore láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé, èmi náà rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run 1930. Kẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ṣe ìyanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ wó, ó yẹ kó fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run 1930. Kẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ yóò fún bàbá.
Èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi.
Èmi, èmi, èmi ò yọ̀ ọ́ bàbá. Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá. Mo rẹ́kọ̀ọ́ bàbá, mo rẹ́kọ̀ọ́ ọmọ, mo rẹ́ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Ọlọ́run àgbáyé Olúwa máa yí. Ọlọ́run àgbáyé Olúwa máa yí. Ṣèbí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣèbí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé Olúwa máa yí o.
Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣèbí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣèbí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora o. Ọlọ́run àgbáyé o, you are mighty o.
Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá. Àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá. Àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run lágbára, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run gbàgbàgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó, ẹ wá wò ó, ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
Èmi ò yìn ọ́ bàbá.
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 Ọba arúgbó ọjọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Láyé ti jẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún mi tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi. Alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Ọlọ́run àgbà o, Ọlọ́run àgbà. Ọlọ́run àgbà o, Ọlọ́run àgbà. Ẹ̀mí àgbà mi yìn lógo, Ọlọ́run àgbà.
Ọlọ́run àgbà o, Ọlọ́run àgbà. Ọlọ́run àgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àti títóbi àtàánú rẹ lórí ayé mi. Láti lè jáde kúrò nínú ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù kọkànlá, láti lè rí àwọn ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù tuntun mìíràn nínú oṣù kọkànlá, ìjẹ́ pé nípasẹ̀ láti wọ láti inú láti bọ́ sínú oṣù kejìlá. Agbára mi kọ́, mímọ̀ ṣe mi kọ́, bí òṣèpọ̀ rẹ̀ fàtà rẹ̀ bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run ìyìn, mo júbà rẹ, mo sọ wípé o ṣé. Èmi gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún ọwọ́ agbára rẹ, èyí tí ó fi mú mi jáde kúrò nínú ọ̀sẹ̀ tó gbẹ̀yìn, kúrò nínú inú oṣù kọkànlá, èyí tó sì tún mú wọnú àní ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, èyí jẹ́ pé láti inú rẹ̀ láti bọ́ sínú oṣù kejìlá, láti tún lè rí àwọn ọjọ́ mìíràn láti mọ tẹ̀síwájú nínú rẹ nípa agbára àti àṣẹ rẹ. Agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́, pípé kọ́, bí kò sí pé oore ọ̀fẹ́ àtàánú àti sóbi àti ìyọ́nú rẹ. Mo sọ wípé o ṣé o bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi fún gbogbo tí ń ṣe ìkórajọpọ̀ òkùnkùn ìkà àwọn ẹni bí àìsàn tàbí gbogbo tí wọ́n sọdá sọ́dọ̀ fún. Olúwa ọmọ ṣé o fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí wọ́n sọ̀kalẹ̀ ní àkọ́tàn láti mọ bá gbogbo tí iṣẹ́ tàbí òkùnkùn jẹ́ ṣèṣù jẹ́. Ògo ní forúkọ rẹ àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Èmi ni mọ̀ṣẹ̀mọ̀ gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga ní gbogbo ọ̀nà, mo yin orúkọ ológo, nítorí pé ìwọ kò gbé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, lẹ́yìn ìwọ kò fi ẹ́ fèrè gbígbẹ. Ní gbogbo ọ̀nà wọ́n ń gba gbogbo ògo, wọ́n ń gba gbogbo ìyìn, ó sì fi ìwà láàyè rẹ hàn láìsinmi àti ní àṣẹ nígbà gbogbo láti mọ sọ gbogbo tí ń ṣe ìmọ̀ àti ètò òkùnkùn dasán. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé, ògo ní forúkọ rẹ atóbi jùlọ, ògo ní forúkọ rẹ. Èmi àwọn wòlíì, èmi tí ń jẹ́ mi ní mọ̀sí rẹ, gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí títí ayé àìlè bí ó bọ̀ nìyàn. Èmi sì mọ gbórúkọ rẹ ga, nítorí pé bí rẹ kò ṣe ìbà rẹ ni mo ṣe. Ọlọ́run àjùlọ mẹ́ta lọ́kàn ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé orin Dáfídì orí 86, orin Dáfídì orí 86, a kà ẹsẹ̀ 12 àti ẹsẹ̀ 13 rẹ̀, ìyẹn 12, 13. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Èmi ó yìn ọ́,
Èmi ó yìn ọ́,
Olúwa Ọlọ́run mi, tinútinú mi gbogbo, Èmi ó sì máa fi ògo fún orúkọ rẹ títí láé.
Olúwa Ọlọ́run mi, tinútinú mi gbogbo. Èmi ó sì máa fi ògo fún orúkọ rẹ títí láé.
Nítorí pé níńlá ni àánú rẹ sí mi.
Nítorí pé nílá ni àánú rẹ sí mi.
Ìwọ sì gba ọkàn mi lọ́wọ́ isà òkú jíjìn.
Ìwọ sì gba ọkàn mi lọ́wọ́ isà òkú jíjìn.
Ẹsẹ̀ 12 sọ wípé èmi ó yìn ọ́, Olúwa Ọlọ́run mi, tinútinú mi gbogbo, èmi ó sì máa fi ògo fún orúkọ rẹ títí láéláé. Èyí sọ fẹ́mi àti ẹ̀yin wípé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, a gbọ́dọ̀ mọ fi ìyìn àtògo fún Ọlọ́run láì sinmi àti ní àsáré, ní gbogbo ọ̀nà, ní ipòkípò tí a bá wà, nínú ìlàkọjá yòówù kówù tí a bá wà. Ṣùgbọ́n lónìí èmi sọ wípé kí ni? Èmi ò yìn ọ́, Olúwa Ọlọ́run mi, tinútinú mi gbogbo, èmi ó sì máa fi ògo fún orúkọ rẹ láéláé àti títí láéláé, nítorí pé o tún fún mi lórí ọ̀fẹ́ láti tún lè lé ọdún kan sí ní ọjọ́ tuntun ní. Èmi àti ẹ, Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fún wa wípé kí ni? Òun nìkan ló yẹ láti mọ yìn, láti mọ gbéga, nítorí pé tí ó bá sí òun, kò sí ẹlòmíràn tó tún yẹ láti mọ yìn, láti mọ gbéga mọ́. Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni? Òun nìkan ṣoṣo nìyìn àtògo ọpẹ́ yẹ fún, nítorí pé kí ni? Òun nìkan ṣoṣo lẹni tí ó mú wa wà láàyè àti ní ààyè àti ní ààyè rere àti ní àlàáfíà pẹ̀lú. Èyí tó túmọ̀ sí wípé kí ni? Láì jẹ́ pé òun bá dá sí ọ̀rọ̀ ayé wa láti mú kí ayé wa kó rójútùú, kò sí ẹnì kankan, bó ti wù kí ó tó ń kó ní owó, kó ní ọlá, kó ní ọrọ̀ tó, kó ní agbára tó, kó mọ̀yàn tó, tó lè mú kí ẹ̀mí wa kó wà láàyè àti ní àlàáfíà, kò lè ṣeé ṣe. Gbogbo yòókù tí a bá ṣe tí òun ọ̀rọ̀ Ọlọ́run ọba dá sí i láti jẹ́ pé kó jẹ́ ṣíṣe, a rí wípé kí ni? Kò sí bí ènìyàn sì lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye tó, kò lè rí ṣe. Yọkàn mọ́ sa gbogbo ipá àti agbára rẹ̀ láti ṣe ni, ṣùgbọ́n láíláí kò lè rí ṣe. Abálájọ Tó fi jẹ́ wípé ẹ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn náà ṣe pé àìní Ọlọ́run ní ayé wọn ó ń kó ìyà jẹ wọn lọ́nà wo? Òun ni wípé kí ni, wọ́n ní owó rẹpẹtẹ, ṣùgbọ́n wọn ò mọ bó ni wọ́n ṣe náà. Àìmọ̀ bó ni wọ́n ṣe náà, wọn ò sì wá ojú rere Ọlọ́run. Wọ́n fẹ́ mọ lo agbára, ọgbọ́n, ìmọ̀ àti òye wọn. Wọ́n fẹ́ dúró mọ́ dúró lórí wípé àwọn ní owó lọ́wọ́. Wọ́n dúró lórí wípé àwọn mọ̀yàn, àwọn sì lágbára, àwọn sì lẹ́sẹ̀ tó gùn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, wọ́n dúró lórí wípé kí ni, kò sí tẹ́nì kó fún àwọn ṣe, ẹni tó wọ́ bá ṣe tì ilẹ̀ nígbé. So ó mú kí wọ́n bọ́ sọ àwọn ẹni bí àwọn ẹni kẹ́niyàn, àwọn yẹn sì bá wọn ṣe owó wọn báṣu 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 báṣu, débi pé kí ni, gbogbo tí wọ́n ní ọ̀tán, wọ́n wá di kọ̀rọ̀fọ̀ bíi mílíkì tá a jó tinú rẹ̀, àbí bí agolo mílíkì tá a jó tinú rẹ̀ mú, tí wọ́n bá kó agolo lásán tí kò wúlò fún òun kan mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, a rí wípé kí ni, àwọn mìíràn bẹ jẹ́ pé iléeṣẹ́ wọn parun pátápátá, wọ́n jẹ́ ẹni tí ò ní iléeṣẹ́ mọ́. Bí iléeṣẹ́ wọn ṣe tóbi tó, tó kàkà tó, tó gbilẹ̀, tó rí lẹ̀ jẹ́ pé wọ́n gba àmọ́ àwọn ènìyàn sínú iṣẹ́ tí wọ́n sì ń sanwó fún wọn, táwọn ènìyàn sì dùn. Ṣùgbọ́n nítorí pé kí ni, wọ́n kọ̀ láti fi ti Ọlọ́run ṣe, wọ́n dó lórí wípé agbára wọn, ọgbọ́n, ìmọ̀ àti òye wọn. Àwọn kò tiẹ̀ dó láàrin yẹn, àwọn kan tiẹ̀ dó lórí wípé kí ni, bàbá kan ní jẹ́ bàbá ìgbẹ́jọ́ fún àwọn tó ń ṣe agbára wọn. Ẹ̀rọ ẹ̀ ti pé ẹnìkan ló wà tó ń jẹ́ àtìlẹ́yìn fún àwọn, tó jẹ́ agbárùkù tí àwọn táwọn fi ń ṣe kíni, táwọn fi ní tẹ̀síwájú. Wọn ò rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹnìkan tó yẹ pé òun ní fún wọn ní àǹfààní láti lè ṣe gbogbo tí wọ́n ṣe. Kí ni tí ó ṣẹlẹ̀? A rí wípé lẹ́yìn ọ̀rẹ́ yìí, iléeṣẹ́ wọn ó di kọ̀rọ̀fọ̀, ó sì rún pátápátá. Àwọn gangan fúnra wọn, wọ́n di ẹni tí ó ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, nítorí pé kíni, wọ́n kọ̀ láti jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tó yẹ láti mọ̀ yìí mọ́. So Ọlọ́run kọ sí èmi àti ẹ̀yin ìrìn àjò tó ọ̀sẹ̀ yìí, ohun tó lọ fi fẹ́ bá a sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ òun náà ni pé yínyìn àti nípa gbígbéga. Òun nìkan ló yẹ láti mọ̀ yìn, òun nìkan ló yẹ láti mọ ìgbéga ní ipòkípò tí a bá wà, nínú ìlàkọjá kí ìlàkọjá yòówù kówù tá a lè mọ ìlàkọjá, nínú ìṣẹ̀lẹ̀ yòówù kówù tí ó lè mọ ṣẹlẹ̀ sí wa, àti nínú gbogbo yòówù kówù tí a bá ti bára wa àbí èyíkéyìí tá a bá ṣe, Ọlọ́run nìkan ṣoṣo ló yẹ láti máa fi ọpẹ́, ìyìn àtògo fún, nítorí wípé kíni, òun ló ní ògo, òun ló ní ìyìn pẹ̀lú. Ẹ̀mẹ́ka gbàgbé pé ó ti sọ, ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé òun kì yóò pín ògo òun pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni òun kì yóò fìyìn fún ère gbígbẹ́ lábẹ́ bó ti wù kí orí. Èyí wá ń fún èmi ní ìwúrí àtayọ̀ láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, nítorí pé kíni, ó tún fún mi ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè pé ọdún kan sí ní ọjọ́ tòní, nítorí wípé kíni, tí ó bá sí Ọlọ́run ni, gẹ́gẹ́ bí mo sì mọ́ sọ nígbà gbogbo, kò sí ẹni tí ń jẹ́ Sunday. Tí ó bá sí Ọlọ́run ni lónìí, kò sí ẹni tí ó dùn wájú yín láti máa sọ ohun tí ṣe ìfẹ́ àti ète Ọlọ́run fún ayé ẹnì kọ̀ọ̀kan wa fún wa lónìí. Gbogbo tí mo ṣe lónìí, tí ó bá sí Ọlọ́run ni, gbogbo ẹni mo fi sọ wípé kí ni, ìyẹn lè ṣe nǹkan kan tó tẹ̀ jọ mọ́rù kan báyìí débi pé kí ni màá ṣe. Ó ọpẹ́lọpẹ́ Ọlọ́run òun ni tó jẹ́ pé kí ni, mo ní ní ìran, ó sì mo sì pinnu láti ṣe, á sì rí wípé kí ni, ó sì ṣe ṣe láì mú wàhálà àti ìnira kan dání. Bó jẹ́ jẹ́ wípé kí ni, àti ọdún tó yẹ kí ó ti jẹ́ kó ti bẹ̀rẹ̀ sí jẹ́ ṣíṣe kọ́ ni ó jẹ́ ṣíṣe, òótọ́ ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àti ìgbà tó ti yẹ kó ti máa di ohun tí gbogbo ayé ti bẹ̀rẹ̀ sí ní rí wò kọ́ ni ó ti bẹ̀rẹ̀ kọ́ ló bẹ̀rẹ̀ sí di ní rí wò, òótọ́ ni. Ṣùgbọ́n àti A àti B, gbogbo ẹ̀ ó ṣe kí ni, ó padà di ohun tí ó wá sí ìmúṣẹ. Ìyẹn nìkan kọ́, á rí pé kí ni, gbogbo ìrìn àjò mi ó mú ẹ̀rí rere dání, kì í ṣe lásán, nítorí pé kí ni, Ọlọ́run ó wà ní ìdí rẹ̀ ni. Agbára kọ́, ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmọ̀ kọ́, mímọ̀ àti mímọ̀ yàn kọ́, àti mímọ̀wé kọ́. Ó ìdí tó jẹ́ pé kí ni, kò sí ohun kan tó yẹ mí lọ́jọ́ ti tòní láti ṣe kí ni, láti mọ yọ̀, láti mọ dúpẹ́, láti mọ yọ̀ lógo, láti mọ dá gbogbo ògo padà sọ́lọ́run, láti jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé mo mọ rírì oore rẹ̀ nínú ayé mi tí tó fi dọ́jọ́ tòní, tó jẹ́ pé ó tún jẹ́ kí mo tún rí ọdún mi tó tún lè kàn sí ní ọjọ́ ti tòní. Ìdí màá sọ báyìí wípé kí ni, níwọ̀n bá tọ́lọ̀ sọ fún ọmọ àti ẹ̀yin wípé kí ni, òun nìkan ló tọ́ láti mọ̀ yìí, láti mọ ìgbéga. Tí wọ́n bá mọ̀ pé kò sí ọ lóore, so kò tọ́ láti yin. Ok, má wo titi ẹ, tí ẹ wo titi mi. Bẹ́ẹ̀ mi yin Ọlọ́run lógo, nítorí pé kí ni, ó tún fún mi ní àǹfààní láti lè rí, láti lè pé ọdún kan sí ní ọjọ́ tuntun ní. Tó bá ní Ọlọ́run ò sí ọ lóore, nítorí pé èmi mọ rírì títóbi Ọlọ́run nínú ayé mi wípé ó ṣe mí lóore. Mo fẹ́ kó ṣe kí ni, kó darapọ̀ pẹ̀lú mi láti yin Ọlọ́run lógo, láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, èyí fún dídá tí tó dá mi sí, láti mọ sọ nípa títóbi rẹ̀, láti mọ sọ nípa ìfẹ́ rẹ̀, láti jẹ́ ẹni tí ó ṣe kí ni, tó ń ráyè, tó ń rójú ráyè Láti lè mọ jíròrò nínú ọ̀rọ̀ rẹ̀. Bí ó jẹ́ bó jẹ́ pé ilé mọ́ ṣe ní 24 hours, ṣùgbọ́n àǹfààní yọ sílẹ̀ fún mi wípé kí ni lábẹ́ àkóso bó ti wù kó rí nínú àwọn àkókò kọ̀ọ̀kan nínú ojúmọ́, ọ̀pọ̀ ìmọ̀ náà àǹfààní àti lè mọ sí kí ni àti lè mọ rántí ọ̀rọ̀ rẹ̀. Agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́, bí kò ṣe pé àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ni mo rí gbà. So tí wọ́n bá ní kò ṣe ọ́ lóore wípé o lè yìn gẹ́gẹ́ bó ṣe sọ wípé kí ni ká mọ yìn òun nígbà gbogbo, èmi tèmi mo lè yìn, mo sì lè gbéga. So mo wá rọ̀ ọ́, mọ̀ ń bẹ̀ ọ́, darapọ̀ pẹ̀lú mi láti yìn Ọlọ́run lógo, ẹni tó ṣe kí ni tó pa mí mọ́ láti inú oyún títí fi di ọjọ́ tuntun ní tí ọdún mi tún lé kan sí, ẹni tó dáàbò bò mí, tó tọ́jú mi láti inú oyún tó fi dàwókò wòye tí ọjọ́ mi ti lé kan sí, ẹni tó ń ṣe ọ̀nà mi ní rere láti inú oyún tí dàwókò wòye tí ọjọ́ mi tó fi lé kan sí. Mo fẹ́ kó darapọ̀ pẹ̀lú mi láti yin Ọlọ́run lógo. Tí wọ́n bá ní sọ ò ní ìdí pàtàkì tó fẹ́ fẹ́ yìn, nítorí pé bóyá òòrí jẹ, òòrí mu, òòrí ná, òòrí lò, ò tí ì ra lè, ò tí ì kọ́lé, àbí ò tí ì ra mọ́tò, ò tí ì ra bàálù. Wo, èmi ò tí ì ra lè, yìí tí ì kọ́lé, kódà gan èyí tí ẹ̀ lówó, tí ẹ̀ lówó kankan nípa tí sọ pé bóyá mo lówó kan níbi kan tí sọ pé bóyá mò ń tẹ̀lé jọ láti fi ra lẹ̀, ìlówó kan níbi kan tí sọ pé bóyá mo sọ pé mò ń tẹ̀lé jọ láti fi ra mọ́tò àbí láti fi ṣe kíni àwọn oníṣẹ́ gangan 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 tí mo nídìí gangan yìí tí mo bò ní ìṣòro owó tí ìfẹ́ra ká mọ́ sọ wípé kíni mọ́tò, ilẹ̀ àbí ilé kíkọ́. Ṣùgbọ́n èmi nídìí láti yọ Ọlọ́run lógo torí pé kíni mo mọ ibi tí Ọlọ́run ti mú mi bọ̀, mo mọ ibi tí Ọlọ́run ti ṣe kíni tó ti mú mi bọ̀. Èmi tí wọ́n ní ó ti tán fún nìyí, èmi alákìísà lánàá òun nìyí, Ọlọ́run mú mi kúrò nípò alákìísà. Èmi tí wọ́n kọ̀ láti rán lọ léwe nígbà táwọn òbí mi ò ní pàtàkì láti rán mi lọ léwe, tí mo sì jẹ́ ẹni tí ọmọ tí àwọn tí ọmọ náà sùkúù, ṣùgbọ́n tọ́lọ́run fi àánú àti oore ọ̀fẹ́ gbà mí láti lè mọ̀ ká àti láti lè mọ̀ kọ. Bí n tí ẹ lè kọ́ dáadáa, tí n sì lè kà dáadáa, ṣùgbọ́n àti bí mo sá ń kà, mo sá ń kọ, mo sá ń kọ táwọn èèyàn sì ń gbọ́, títí mo sì ń kà sí ìyá àwọn ènìyàn ní tí mo sì ń kọ táwọn èèyàn sì ń rí kà, oore ọ̀fẹ́ àtàánú ńlá ni. So Ọlọ́run ṣe púpọ̀ nínú ayé mi. Èmi tí ń fomi lásán ṣe oúnjẹ ní ọjọ́ kìíní àná, tó jẹ́ pé ọsàn wẹ́rẹ́ tí mo bá rí oore ọ̀fẹ́ láti rí ọsàn wẹ́rẹ́, ọsàn wẹ́rẹ́ náà ni mo tún fi ń ṣe oúnjẹ pẹ̀lú. Èmi náà ní lónìí jẹ́ pé mo náfààní àti lè máa jẹ ohun tó bá wù mí àti ní àkókò tó bá wù mí àti bí mo bá ti fẹ́. Oh, so Ọlọ́run ṣe púpọ̀ nínú ayé mi. Ìdí ni tẹ́mi fi gbà láti di ọ̀rọ̀ rẹ̀ mú, láti mọ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ìtọ́sọ wípé kí ni ní ipòkípò tí mo bá wà kí n mọ yin òun Ọlọ́run alààyè. Èmi sì ń yìn, ìsì tó mọ yìn, ìsì tó mọ gbéga nígbà gbogbo. Ìdí ni mo sọ wípé tó bá sọ pé kò ṣe wọ́ lóore, ìwọ ò ní ìdí pàtàkì láti fi yin, nítorí pé kí ni o ò rí jẹ, o ò tí ì ra lè, o ò tí ì kọ́lé, o ò tí ì ra mọ́tò. Èmi tèmi mo nídìí púpọ̀ pàtàkì láti fi yìn, nítorí pé kí ni ọpẹ́lọpẹ́ rẹ̀ lára mi. Tí ì bá ṣe bẹ́ẹ̀ lónìí, ìbá tí wà níbi tí mo wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tí wọ́n sọ wípé a kò ní dìde ìrànlọ́wọ́ kankan fún un, yóò jẹ babaláya ìlọ́po mẹ́wàá ìyà tó jẹ bàbá rẹ̀ ni yóò jẹ. Ṣùgbọ́n wọ́n sọ títí wọn ni Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún wọn wípé irọ́ ni wọ́n pa. Ó sì fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ láti jẹ́ kó di mímọ̀ pé irọ́ ni wọ́n pa. Ìdí ni tó fi jẹ́ pé kí ni mo sọ fún ọ wípé tó bá mọ̀ pé Ọlọ́run ṣe ọ lóore, èmi kan yìí Ọlọ́run ṣe mí lóore, darapọ̀ pẹ̀lú mi láti bá mi yọ Ọlọ́run lógo, nítorí wípé kí ni oore tọ́lọ́run ṣe nínú ayé mi kò lóǹkà, kò lẹ́gbẹ́. Mélòó ni mo fẹ́ sọ, mélòó ni mo fẹ́ kà? Tẹ̀bí ìyá kan ló dúró tó sọ fún mi wípé kí ni bí bàbá mi ṣe ráre, bó ṣe sọ́fà, bẹ́ẹ̀ lèmi ló ti ráre, tèmi ó sọ́fà yìí pé pa bó ṣe wù kó kéré mọ́ tó, èmi ò ní ní láárí kankan, ní í ṣe rere kankan. Lóòótọ́ yìí tí ì débi tí mo ń lọ, ṣùgbọ́n ẹni tó sọ bẹ́ẹ̀ ó ti kú dànù o, ìmọ̀ tó pa o. Òun tó sọ pé èmi ò mọ fẹsẹ̀ rìn káàkiri, mọ fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, Ọlọ́run sọ yìí máa ti etí rẹ̀ dasán o. Èmi náà kọ́ yìí ni bí ìtì ẹ̀ tí ní tí mo fẹ́, ṣùgbọ́n èkìsà tẹni sọ pé mo wọ̀, ìmọ̀ wọ̀ kìsà yẹn mọ̀, nítorí pé kí ni Ọlọ́run fi àjùlọ rẹ̀ hàn. Tí ó bá sí Ọlọ́run, irú èèyàn mo mọ̀ tí ìyá àwọn jẹ́, kí ni mo mọ̀ tó jókòó tó gbẹ́kẹ̀lé tó fi sọ̀rọ̀ yẹn jáde? Ṣùgbọ́n Ọlọ́run gbà mí lọ́wọ́ alágbára yẹn. Tó ìdí ni tó fi yẹ mí láti yan Ọlọ́run lógo lónìí. Èmi ò mọ̀ pé jọ́kọ̀ ọjọ́ kan tí ṣe kí ni tí lè rántí ọjọ́ ìbí mi, ṣùgbọ́n Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ láti lè rántí ọjọ́ ìbí mi, láti lè sọ wípé kí ni Olúwa ò ṣe. Lóòótọ́ gbogbo àwọn ọmọ yìí tó bá yẹ tó àkókò ọjọ́ ìbí mi ní gbòòrò kan, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí Ọlọ́run fún mi láǹfààní láti lè jó, láti lè yọ̀, láti lè kọrin sí i, torí pé kí ni ó jẹ́ kí n rí ìyàtọ̀ lọ́pọ̀lọpọ̀ sí àwọn ọjọ́ yòókù. So ìdí tí mo sọ wípé kí ni tó bá ní Ọlọ́run ṣe ọ lóore, èmi ó ṣe mí lóore. Tẹ́ bá mi wo tó ọjọ́ ti tòní nìkan, tó bá tẹ̀ ní ọjọ́ yòókù ò lè fẹ́ ọ̀fẹ́ bá mi yìn, ṣùgbọ́n ọjọ́ tòní mo rọ̀ mọ̀ bá mi yọ Ọlọ́run lógo.
Ẹni tó dá mi sí dọjọ́ tòní láti lè pé ọdún kan sí. Ẹni tó ṣe mí lóore ọ̀fẹ́, tó ṣe mí lógo ní gbogbo ìrìn àjò ayé mi láti inú oyún tó fi dọjọ́ tòní, láti lè ṣe mí ní, láti lè fún mi láǹfààní láti lè rí ọjọ́ tòní tí ń ṣe ọjọ́ ìbí mi nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀, nínú ohun rere gbogbo lọ́pọ̀lọpọ̀. Nínú ìdùnnú tó ṣe mí náà jẹ́ tó ṣe pé kí ni, ní àǹfààní àti lè pín ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àwọn mìíràn. Èyí jẹ́ oore ńlá tí wọ́n wú mi lórí lọ́pọ̀lọpọ̀, wípé èmi náà mo jẹ́ ẹni tí ní pín ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn mìíràn gẹ́gẹ́ bí ó ṣe wu Ọlọ́run àti gẹ́gẹ́ bí ó ṣe fẹ́. Nítorí pé kí ni, èyí mọ̀ pé ó lè ṣe ṣe ń jọ̀kan wípé màá mọ̀ pín ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn mìíràn. Ọjọ́ ti pẹ́ tọ́lọ́run tí wọ́n fi àwọn ọ̀rọ̀ fún yín orí ọ̀rọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì lóríṣiríṣi. Ohun kan tí mo sọ fọ́lọ́run ní pé sọ, ibo ní ti gbé lò, báwo ní ṣe lò, nítorí pé kí ni, gbogbo tí mo ní láti fi lò ó, láti fi pín ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àwọn mìíràn, èmi ò ní. Kò sì síbi tí mo fẹ́ lò. Èmi ò sì mọ̀ yẹn débi pé sọ pé bóyá lọ orí yẹn láti mọ tọrọ àyè láti mọ sọ pé kí ni. Gbogbo bí tí mo ti lè lò ó, a rí i pé kò sí ọ̀kankan níbẹ̀ tó jẹ́ ibi tí mo ti gbé fẹ́ rí mímí látàn débi pé wọ́n sọ pé wọ́n fẹ́ gbóhùn mi. Ṣùgbọ́n ògo ni f'Olúwa lókè ọ̀run, ẹni tó fẹ́ mi ju bí èmi gan ṣe fẹ́ra mi lọ, tó dá mi sí dọ́jọ́ tòní, tó jẹ́ pé kí ni, ó sì ṣe gbogbo pàtàgbára rẹ̀ láti jẹ́ pé kí n náfààní àti lè mọ pín ọ̀rọ̀ rẹ̀. Àdúgbò lèmi fọkàn sí, ìjọ lèmi fọkàn sí, agbègbè lèmi fọkàn sí, ṣùgbọ́n ó fún mi lóore ọ̀fẹ́ láti jẹ́ pé kí ni, kó jẹ́ pé gbogbo ayé mo ní àǹfààní àti lè mọ pín ọ̀rọ̀ mi pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú wọn. So ó ṣe mí lóore ní ọ̀pọ̀lọpọ̀. Wọ́n lè sọ pé kò ṣe ọ́ lóore, wọ́n lè sọ pé kò ṣe ìyanu ayé rẹ̀. Èmi ó ṣe ìyanu, ó sì ṣe ní lójoojúmọ́, nítorí pé kí ni, ó mú mi wà lálàáfíà, ó mú ayọ̀ mi kún. Gbogbo ọ̀nà ni Sátánì àti ìjọba òkùnkùn gbèrò láti pé kí ni, kóun má bà mí nínú jẹ́, ṣùgbọ́n Ọlọ́run fi títóbi rẹ̀ hàn. Tó ló sọ wípé kí ni, jẹ́ ẹni tó ń yin Ọlọ́run nígbà gbogbo. Ni mo ló sọ, mo ṣe mú ẹni Bíbélì sọ wípé èmi yóò yìn ọ́, Olúwa Ọlọ́run mi, tinútinú mi gbogbo, èmi yóò sì máa fi ògo fún orúkọ rẹ títí láéláé. So mo fi mọ́ sọ pé títí ayé àìnípẹ̀kun lèmi ò máa yin Ọlọ́run. Ìdí àkọ́kọ́ òun náà ni wípé kí ni, nítorí pé nílá ni àánú rẹ̀ sí èmi, èèmọ̀ títí ẹ. Àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Sí èmi nílá ni àánú Ọlọ́run. Tí ó bá sí àánú Ọlọ́run, gbogbo tí mo kà kalẹ̀ yìí, n lè rí kà kalẹ̀. Tó bá sí àánú Ọlọ́run tó tóbi, tó ga, tó pọ̀, tó nílá lónìí, kò dá mi lójú pé màá sì tún wà láàyè bí mo ṣe wà láàyè lónìí. Pẹ̀lú gbogbo èyí tí oríṣiríṣi àtàwọn èrò oríṣiríṣi tí búburú táwọn èèyàn ti ní tí wọ́n ti gbé nípa mi. Àmọ́ àwọn tí wọ́n sọ fún mi pé ojú mi ò rí. Àmọ́ àwọn èèyàn tí wọ́n sọ fún mi pé màá rí, àwọn ò fún mi mú dán rí. Àmọ́ àwọn èèyàn onírúurú tí wọ́n sọ wípé kí ni, àwọn ń ṣe mí léṣe, àti àfáà ni o, àti tí èsì àfáà ni o, àti àwọn tí wọ́n ń pera wọn ní pásítọ̀ àti mìíràn. Onírúurú àwọn ènìyàn mo ti bá pàdé. Tó jẹ́ pé gbogbo wọn kò sí ẹni tó ṣe kí ni, tó lé, tó gbèrò rere sí mi bí kò ṣe pé ibi. Àmọ́ iye gan nínú tó jẹ́ family àti tí èjì family, àmọ́ jẹ́ pé gbogbo ètò wọn sí mi, ibi láti já mi kù, láti pa mi run, láti jẹ mi run, láti sọ mí dìdàkudà ní gbogbo ètò wọn. Tí wọ́n bá rẹ́rìn, tí wọ́n bá ń sún mọ́ mi, tí wọ́n bá ń yọ̀ mọ́ mi, kì í ṣe nítorí pé wọ́n fẹ́ràn mi, ṣùgbọ́n nítorí pé àti bà tèmi jẹ́. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run, nítorí pé àánú rẹ̀ tóbi, ẹ wo, ó gbé mi lékè gbogbo tí ń ṣe ìmọ̀ àti ètè àbí àwọn èèyàn gbogbo. So èyí tọ́pẹ́ ó jọpẹ́ lọ láti mọ ìyìn Ọlọ́run gbogbo ọjọ́ ayé mi ní gbogbo ìgbà, níbi tí ó ti pé kò sí ìrètí kankan mọ́. Ọlọ́run sì gbé ìrànlọ́wọ́ dìde láti mú mi wà láàyè àti láàyè lónìí. Àánú ni. Ò ń gbóhùn mi, ò ń rí ibi tí mò ń sọ̀rọ̀. Gbọ́, tí ó bá sí ti Ọlọ́run ni, o ò lè gbóhùn mi lónìí. Ọ̀tọ̀ lóhùn ẹni tó bá mọ̀ gbọ́, nítorí pé àánú rẹ̀ tóbi jù. Ìdí tí mo fi kí ni, darapọ̀ pẹ̀lú mi láti bá mi yìn, nítorí pé kí ni, ó ní nígbà gbogbo la gbọ́dọ̀ mọ yìn. Ó ń kọ sí mi, ó ń kọ sí ọ pé jẹ́ ẹni tó yin Ọlọ́run, kí n jẹ́ ẹni tó yin Ọlọ́run, kálukú wa ká jẹ́ ẹni tó yìn, nítorí pé òun nìkan ni ọpẹ́ àti ìyìn ògo yẹ fún. Èmi ṣe mú ìpinnu wípé nígbà gbogbo lèmi ó mọ yìn, nítorí pé àánú rẹ̀, nítorí pé nílá ni àánú rẹ̀ sí mi nígbà gbogbo. Ìwọ ti gba ọkàn mi lọ́wọ́ isà òkú jíjìn. Tọ́lọ́run ò bá gbà mí lọ́wọ́ isà òkú jíjìn ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, èmi kọ́ lẹ́rìí tí mò ń bá yín sọ̀rọ̀ bí wọ́n ṣe bá yín sọ̀rọ̀ yìí. Gbogbo tí mò ń ṣe lónìí, ìbá ti ṣe tó pé ti jẹ́ ní ìgbàgbé pátápátá. Mélòó ni mo fẹ́ sọ, mélòó ni mo fẹ́ kà? Àánú Ọlọ́run tó tóbi, tó ga, tó fẹ̀fẹ̀, tí kò lákàwé, òun ló sọ mí di tí mo dà lónìí. Ìtí ọkàn mi sì balẹ̀ wípé kí ni, màá débi tí mo lọ láti lè ròyìn títóbi Ọlọ́run ju bí wọ́n ṣe ròyìn rẹ̀ lọ. Òun ló ń fàyè gbà mí nígbà gbogbo. Kì í ṣe ní àwùjọ Ìta lásán. Àmọ́ iye gbà nínú àwọn ìjọ Ọlọ́run tó jẹ́ wípé kí ni onírúurú ogun ló tún ti dìde láti sọ pé àní ìwọ́sẹ̀ àfẹ́ ọ̀rí. Ṣùgbọ́n èmi ọmọ bọ́ọ̀lù Ọlọ́run ṣe ṣe o, ṣùgbọ́n Ọlọ́run ló yé. So ọ̀rọ̀ mi tọ́pẹ́ ojú ọpẹ́ lọ láti mọ iye Ọlọ́run nígbà gbogbo, ẹni tó tún dá mi sí dọ́jọ́ tòní, ẹni tó bá ní àṣẹ wípé kí ni ní gbogbo gbà kí n sá ti mọ ìyìn, jẹ́ ẹni tó yin Ọlọ́run ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Èyí ni tọ́lọ̀ nǹkan sí èmi àti ẹ̀. Ọdún parí lọ, má gbé ìṣirò lórí wípé kí ni ọdún mi ti ń parí lọ, èyí sì tí ní tí mo fẹ́ ni ohun tí mo lé ò ti tẹ̀ mí lọ́wọ́. Ẹ bẹ́ẹ̀ tí ń pè bó ní ṣe ṣiṣẹ́ ọdún. Gbọ́ mi, má jẹ́ kí ìṣòro ọkàn rẹ kó lọ sórí àwọn nǹkan wọ̀nyí láti di Ọlọ́run, láti yan Ọlọ́run lógo. Sátánì ní bẹ nídìí rẹ̀. Ó ti gbé wá fèmí náà, ṣùgbọ́n mo sọ fún mi pé Sátánì, orí rẹ̀ burú, ìwọ ẹni ẹ̀kọ́ ẹni ẹ̀gbẹ́. Ó ti gbé wá fèmí náà wípé ṣé ó yẹ kí n tún wà nínú ilé kólóbó tí mo wà yìí? Ṣé ìmọ̀ pé ó yẹ kí n ti kú òun bẹ́ẹ̀ ni? Ó gbé wá fèmí náà, èló ni wọ́n ń ta àwọn irinṣẹ́ tí mo fẹ́ rà gan tí ìrówó rà? Mo ní Sátánì, orí rẹ burú, kí ló kan ìwọ àti èmi àti kí ló kan ọ̀rọ̀ èmi àti ìwọ àti ọ̀rọ̀ èmi àti Ọlọ́run? Èmi àti Ọlọ́run fi wálẹ̀, èmi ó sì mọ iye Ọlọ́run síbẹ̀, ń sì tún mọ gbéga síbẹ̀, àní títí láéláé, títí tí Jésù èdè, èmi ó sì mọ iye Ọlọ́run náà ní lábẹ́ àkókò bó ti wù kó rí. Má retí wípé wà ní ìyìn láti ọ̀dọ̀ tèmi láéláé, ò lè níyìn kankan lọ́dọ̀ tèmi. Ọmọ tẹ́ ó sì mọ ṣẹ̀ṣẹ̀, ó sì mọ ṣẹlẹ́yà nígbà gbogbo ni. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbìmọ̀ òkùnkùn bí wọ́n ṣe ń dá lóhùn lójoojúmọ́ ni. Ìwọ náà bó ṣe kọ́ ọmọ dá Sátánì àtijọba òkùnkùn lóhùn ni, nítorí wípé kí ni ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló ń jẹ, láìsí tọ́ Ọlọ́run ni kò sí tó lè jẹ, kò sí tó lè dà. Lónìí èèmọ̀ ipò wo lọ wà, ó lè wà ní ipò yẹn. Lónìí èèmọ̀ làkọjá wo lọ ń là kọjá, tí làkọjá yẹn tí ó bá gbẹ̀mí rẹ, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni. So gbàgbé làkọjá yẹn, gbàgbé bóòlù ti fẹ́ sọdún 20, bóòlù ti fẹ́ sọdún kí, bóòlù ti fẹ́ rówó tó fi ra di ọdún, bóòlù ti fẹ́ rówó tó fi ra sọdún, bóòlù ti fẹ́ rówó tó fi ṣe kíni, tó fi yọ ẹ, tó fi níyì níjọ ọdún, bóòlù ti fẹ́ ṣe gbá, bóòlù ti fẹ́ sọ. Gbàgbé lórí gbogbo eléyìí, rántí ọ̀rọ̀ Jésù Kristi. Ó ní ẹ má ṣe ṣàníyàn nípa ohun títa yìí, ṣùgbọ́n ẹ má ṣàníyàn nípa ohun tí ṣe tìjọba ọ̀run. Ìjọba ọ̀run ní kókó. Ó ní ẹ kọ́kọ́ máa lépa ìjọba ọ̀run àti òdodo rẹ̀, èyí tó kù láfikún fún yín. Má gba Sátánì láàyè láti di ọ lọ́wọ́ láti yìn Ọlọ́run lógo. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ yìí ni Ọlọ́run pè fún èmi àti ẹ. Ó ní ká máa yin òun lábẹ́ bó ti wù kó rí. Tó bá yìn, ó sì rí wípé títóbi àti dídára àti gbígbéga ni Ọlọ́run. Lónìí à ń lọ láti ní ọyọ́ Ọlọ́run lógo, gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa pé ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ yìí ni à yìn ní títí tọ̀sẹ̀ yóò fi kolẹ̀, nítorí pé kí ni ọ̀sẹ̀ yìí la wà, à yìn wọnú oṣù tuntun. Ẹ má sì gbàgbé pé ọ̀sẹ̀ yìí náà ní ọ̀sẹ̀ ìyìn, ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ṣùgbọ́n nítorí pé ọjọ́ ìṣọ́sẹ̀ yìí ló fi jẹ́ pé á bẹ̀rẹ̀ ọjọ́ ní àgàgà tó wá lọ jẹ́ pé kí ni ó tún lọ bọ́ sí ọjọ́ ìbí mi lónìí. So ẹ jẹ́ ká jọ jùmọ̀ yín nínú ijó àti ayọ̀. Má worry, a lè má gbàdúrà kankan rárá tọ̀ lẹ́yìn ká béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Mọ́ gbàgbé kíkíni gbogbo ẹ̀bẹ̀ àdúrà rẹ ló ti jẹ́ tọwọ́gbà, nítorí pé ntọ́lọ́run béèrè lọ́wọ́ èmi àti ẹni pé ká yìn, ká gbéga nínú ijó, nínú ayọ̀, láti inú ọkàn wa àti gbogbo tó ń bẹ nínú ayé wa. Bá sì ṣe yìn yẹn lórúkọ Jésù Kristi, ọ̀run ṣe rẹ̀ nìkọ̀ọ̀kan wa, ó ṣí pátápátá láì kù síbi kankan lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó mú mi wà láàyè, ó ṣeun o. Ó mú mi wà láàyè, ó ṣeun o. Ó mú mi wà láàyè, ó ṣeun bàbá àgbà. Ó mú mi wà láàyè, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ dọ́jọ́ òní ṣùgbọ́n wọ́n ti kú. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láàyè, ó ṣeun o, ó ṣe, ó mú mi wà láàyè. Ó ṣe Olúwa, ó ṣe bàbá àgbà, ó àtóbi jùlọ o.
Wọ́n ti kú o. Wà ọmọ mi wà láyé. Ó mú mi wà láyé, ẹ ṣeun o. Àánú mo rí gbà, ẹ ṣeun o. Àwọn tó ti kú kì í ṣe pé wọ́n ṣẹ̀ o, mi ò sàn jù wọ́n lọ o. Oore ọ̀fẹ́ mo rí gbà, ó mú mi wà láyé, ẹ ṣeun o, ẹ ṣé láyé, ẹ ṣé, ẹ ṣé Olúwa o. Mo dúpẹ́ bàbá, mo mọ rírì rẹ láyé mi o. Bàbá àgbà o, rẹ ti kú o. Yé sọ pé kò tó nǹkan ó mú, ó mú mi wà láyé. Ó mú mi wà láyé, mo yìn ọ́ lógo. Ó mú mi wà láyé, mo júbà rẹ. Ọ̀pọ̀ ló ti ya wèrè ní títì tí wọ́n talẹ̀ jẹ́. Kì í ṣe pé mo sàn jù wọ́n lọ o, àbí mo pé rárá o. Àánú mo rí gbà tó fi kà mí yẹ, ó ṣeun o. Bàbá mi wà láyé, ẹ ṣé o. Alágbára mo yìn ọ́ o. Mo dá gbogbo ògo padà fún ọ o. Ó ṣé ayérayé ọjọ́ òní. Àìsàn ayé ọkùnrin tó nǹkan ló mú ọ lọ. Ó mú mi wà láyé, ẹ ṣeun. Ó dá mi sí dòní o, mo gbé ọ ga o. Ìwọ ló ṣe mí lógo o, nípa àánú rẹ. Oore ọ̀fẹ́ rẹ ni mo rí gbà, kì í ṣe pé mo dára o. Àánú rẹ ló sọ̀rọ̀ fún mi o, kì í ṣe pé mo lágbára. Àwọn tó lágbára jù mí lọ dà wọ́n ti kú o. Ó ṣeun bàbá àgbà, ó mú mi wà láyé. Ó ṣeun o, ó mú wà láyé, ẹ ṣeun o. Ó mú mi wà agbára rẹ ní o. Ọ̀pọ̀ fẹ́ lọ́jọ́ òní ṣùgbọ́n wọ́n ti kú o. Tó tó nǹkan ló mú ọ lọ, ó mú mi wà láyé. Oore ọ̀fẹ́ mo rí gbà kágbára kọ́, kì í ṣe pé mo mọ ènìyàn rárá o. Èmi ò lẹ́nì kankan o, àfi ìwọ nìkan o. Ọpẹ́lọpẹ́ rẹ lára mi o, èmi ò bá ti nù o. Mo mọ rírì rẹ bàbá, mo ṣe gbé ọ ga, ó ṣe. Ó ṣe, ẹ ṣé o. Mo júbà rẹ bàbá o. Mo fògo fún ọ. Lọ́jọ́ òní ọ́. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú ọ. Ó mú mi wà láyé. Ogun lọ́tún, ogun lósì, ìwọ ló kó mi yọ. Ìjà lọ́tún, ìjà lósì, ìwọ ló dá mi láre. Ojoojúmọ́ ni wọ́n fẹjọ́ mi sùn, ìwọ ló gbẹ́jọ́ mi rò. Gbogbo ẹjọ́ ibi tí wọ́n dá fún mi, ìwọ ló gbà mí o. Ọpẹ́lọpẹ́ rẹ bàbá, mo fi daṣẹ́gun, mo kí ọ pé o ṣé. Yé o ṣé bàbá àgbà mi, ó mú mi wà láàyè, o ṣeun. Ó mú mi wà láàyè, ẹ ṣeun o. Ó mú mi wà láàyè, ẹ ṣeun o.
Padà fún ọ yìí. Wọ́n ti kú o, pé kò tó nǹkan ó mú ọ. Bàbá tó mi wà láyé, ẹ ṣé o. Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ ṣẹ́, èmi ò mọ̀ ọ̀gangan, ọ̀gangan ibi tí ìbá ti mọ̀ pẹ́ mi wá. Èmi ò mọ̀, mo wí, èmi ò mọ̀. Èmi ò mọ̀ bí bá ti bẹ̀rẹ̀. Èmi ò mọ̀, mo tẹnu mọ́. Ọ̀gangan, ọ̀gangan ibi tí ìbá ti mọ̀ pẹ́ mi wá. Ṣé lórí ìyá ni kí n sọ ni?
Èmi ò mọ̀.
Ṣé lórí bàbá ni kí n sọ ni?
Èmi ò mọ̀.
Ṣé lórí oorun tí wọ́n sùn ni kí n sọ ni? Ṣé lórí ohun tó sọ mí dọmọ nínú oyún ni? Ṣé oṣù 9 tí mo ṣe nínú oyún ni? Ṣé àkókò tí mo wọnú ayé ni kí n sọ ni? Ṣé àkókò tá a gbé mi lọ́mọ ọwọ́ ni? Ṣé àkókò tá a wẹ̀ mí nígbà àkọ́kọ́ ni? Ṣé àkókò tá a fún mi lọ́yàn ni? Ṣé àkókò tí à ń gbé mi pọ̀n kiri ni? Ṣé àkókò tí à ń gbé mi fẹ́ni tí ò mọ̀ ni? Ṣé àkókò tí mo rá kòrò ni? Ṣé àkókò tí mo ṣe tẹ̀tẹ̀ ni? Ṣé àkókò tí mo gbọ́dọ̀ amúnisìn ni? Ṣé àkókò tí mo kiri nínú òrùn ni? Ṣé àkókò tí mo wà láìní ẹnìkankan ni? Ṣé àkókò tí mo sọ ẹsẹ̀ títì ni? Ṣé àkókò tí mo sun ògiri káàkiri ni? Ṣé àkókò tí mo wọ àkísà kiri ni? Ṣé àkókò tí mo rìn láìní bàtà ni? Ṣé àkókò tẹ̀mí ò rí jẹ rí mu ni? Ṣé àìlọlé ìwé mi ni kí n sọ ni? Ṣé àkókò tí wọ́n fi mí ṣépè ni? Ṣé àkókò táwọn èèyàn fi mí gégùn ni? Èmi ò mọ̀, èmi ò mọ̀, ọ̀gangan, ọ̀gangan ibi tí ìbá ti mọ̀ pé èmi ò mọ̀ o, èmi ò mọ̀ rárá o, èmi ò mọ̀, mo sọ o, mi ò mọ̀, ọ̀gangan, ọ̀gangan ibi tí ìbá ti mọ̀ pẹ́ mi wá. Ah, èmi ò mọ̀ o, èmi ò mọ̀. Ṣé àkókò tẹ́bí pa mí tì ní? Ṣé àkókò tí mò ń wówó láti ra irinṣẹ́ ni? Ṣé àkókò tí gbogbo ẹ̀ há káká ni? Àbí àkókò tí mo ti ròpin pátá, tí mo sọ pé mo fẹ́ para mi, tí mò ń béèrè kí ni mò ń ṣe láyé? Ṣé àkókò tí mo wọ̀ tún wò sí ni, tí èmi kò mọ ẹni tí mo lè dojú kọ? Ṣé àkókò tí a nà mí láìṣẹ̀ ni? Ṣé àkókò tá fi mí ṣẹlẹ́yà káàkiri ni? Ṣé àkókò tí mo lọ gbàrò ní kí n sọ ni? Àbí àkókò tí mo wá láti ṣe kọ́ńdọ̀? Ẹ àkókò tí mo wá láti mọ̀ sí yan ni? Àbí àkókò tí wọ́n mú mi kùn káàkiri? Ṣé àkókò tí wọ́n ta mí lọ́fà nígbà gbogbo ni? Ṣé àkókò tí wọ́n dá mi lóró ní kí n sọ? Ah! Ọ̀gangan, Ọ̀gángán ibi tí ìbá ti mọ̀ pẹ́ mi wá. Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o. Ọ̀gángán, ọ̀gángán ibi tí ìbá. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láí ọba àwọn ọba. Títí láí Olúwa àwọn olúwa. Ọba tó yí ìtàn mi padà o. Ah. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa gbé ọ ga o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, ọba àwọn ọba. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ Olúwa àwọn olúwa. Láé lọ́pẹ́ ayérayé bàbá o. Ẹ̀mí lọ́dọ̀ rẹ, ọ̀dọ̀ ọpẹ́ mi lọ́dọ̀ rẹ, ọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Kí ló ṣe mí tẹ́mi ò ní ṣọpẹ́? Kí ló ṣe mí tẹ́mi ò ní ṣọpẹ́ o? Mo kànlẹ̀kùn ayọ̀ bàbá ṣe fún mi. Ah, ilẹ̀kùn ìbànújẹ́ yẹ o. Ó ti di gbangban. Kí ló ṣe mí o? Kí ló ṣe mí tẹ́mi ò ní ṣọpẹ́ rẹ? Kí ló ṣe mí tẹ́mi ò ní ṣọpẹ́ rẹ? Mo kànlẹ̀kùn ayọ̀ bàbá ṣe fún mi. Ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o. Ó ti di gbangban. Kí ló ṣe mí tẹ́mi ò ní mú jó o? Kí ló ṣe mí tẹ́mi ò ní mú jó o? Mo kànlẹ̀kùn ayọ̀ bàbá ṣe fún mi. Ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o. Ó ti di gbangban. Ó ṣe bàbá o, kí ló ṣe mí tẹ́mi mú jó ọpẹ́ o? Alágbára mú ọkànlẹ̀kùn ayọ̀ bàbá ṣe fún mi. Ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o. Ó ti di gbangban. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ó dára o, ó dára, Ọlọ́run mi dára. Ah, ó dára sí mi o, ó gbà mí là. Ó dára sí mi o, ó ṣe mí lógo. Ó dára sí mi o, ó mú mi jò ní ọ̀tún. Ó dára sí mi o, ó mú mi rógo lò. Ó dára sí mi o, ó fàyè gbà mí o. Ó dára sí mi o, ó ṣe mí lẹ́ni ọ̀rọ̀. Ó dára sí mi o, ó jẹ́ kí n wúlò fún ọ. Ó dára o, Ọlọ́run mi dára o. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ó dára o, ó dára o, ó dára o, ó dára o, ó dára púpọ̀, Ọlọ́run mi dára o. Ó dára o, ó dára o, dára o.
Ló gbà mí lọ́wọ́ ogun ayé. Ó kò fi mí sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ó bá ègún èpè májẹ̀mú ìran jẹ́ o. Ó sọ mí daṣẹ́gun lórí gbogbo wọn pátá. Gbogbo ẹ̀gàn ayé mi ló bá mi gbọ̀n dànù. Iná tó dàpọ̀ mára ló fi jó wọn run o. Ó ṣe gbogbo ọ̀nà mi ní ire pátápátá o. Agbára rẹ̀ mọ́ ló ṣe tèmi láṣẹ pé. Ìwọ nìkan mọ̀ ni ló dá mi láre o. Ikú rẹ̀ lórí igi ló gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ ló wẹ̀ mí mọ́ o. Èmi kò yẹ o lẹ́ni àbágbàlà. Èmi àbáta káfíra àtùpà o. Èmi ni mo dẹni tó yọ̀ níwájú rẹ̀ nípa oore ọ̀fẹ́ ńlá tó fi gbà mí o. Agbára rẹ̀ mọ́ ló ṣe yìí o. Ìwọ tó fi ọ̀rọ̀ dálé ayé pátá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa. Jésù, Jésù Olúwa wa o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán dídán. Ìwọ ló lógo jùlọ. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mo rí Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mo rí Jésù kó bá mi gbéga o. Ẹni bá mo rí rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mo rí rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mo rí Jésù kó bá mi gbéga. Ẹ bá ọba tó dá mi sí ni, òun ló kà mí yẹ dòní. Agbára rẹ̀ ló fi gbé mi ró. Òun ló sọ̀rọ̀ mi dayọ̀. Òun ló ṣẹ́gun fún mi nígbà gbogbo. Òun ló ṣe tèmi ní rere. Ọba tó fàyè gbà mí nígbà gbogbo. Orí Jésù. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ọpẹ́lọpẹ́ rẹ ni mò ń jẹ lójoojúmọ́ o. Gbogbo ibi tí mo bá dé ló fara hàn fún mi. Láti fàyè gbà mí láti ṣe rere níbẹ̀. Ayé gbógun dìde ò ń jà fún mi. Bènìyàn kóra wọn jọ nítorí mi ò tú wọn ká. Ó mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ láyé mi. Ní gbogbo ọ̀nà níbikíbi tí mo bá wà o. Ní mo ṣe pariwo sókè wípé gbogbo ènìyàn, ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹ̀yin tẹ́ mọ títóbi rẹ̀ nínú ayé mi o. Ẹ bá mi kí bàbá yìí o, hallelujah. Ó yá, ẹ bá mi yìn Olúwa o, ọba tó gbà mí là, ọba tó ṣe tèmi ní rere, ọba tó yí ìtàn mi padà, ó sọ̀rọ̀ ọ̀tá dasán, ó fàyè gbà mí níbi gbogbo mo bá dé. Ó mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ láyé mi o. Ẹ bá mi kí bàbá yẹn, mo rí Jésù, ó bá mi gbéga. Ó ṣé Jésù, ó ṣé bàbá, ó ṣé. Ó ṣé atóbi jù, ògo ni fún ọ, ó ṣé. Ó ṣé Ọlọ́run ayọ̀, mo mọpẹ́ wá o.
Aláàánú mi nígbà gbogbo, ìwọ ni mò ń kí o. Jésù. Olùrànlọ́wọ́ mi lójoojúmọ́, ìwọ ni mò ń gbé ga. Aláṣepé tèmi, ìwọ ni mò ń yọ̀ sí lọ́rùn. Ìjọ ọpẹ́ mi mà rè o, bá mi gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Máa wo tàìmọ́jọ́ mi o, bá mi fìfẹ́ gbà o. Jésù. Mo mọ rírì rẹ láyé mi ni mo ṣe ń yọ̀ níwájú rẹ. Jésù. Ògo ìyìn ọlá ni fún ọ, bàbá gbọ́pẹ́ gbà ìyìn o ṣé Jésù, o ṣé bá, o ṣé Ọlọ́run ayọ̀, ìbà rẹ mo ṣe, o ṣé Jésù, o ṣé bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, káwọ́ méjèèjì sókè. Èyí tí mo fi lè mọ yìn ọ́ nígbà gbogbo nínú ayé mi, èyí tí mo fi lè mọ rírì rẹ nígbà gbogbo nínú ayé mi, bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè mọ yìn ọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọ̀nà mi nínú àjọ ayé mi gbogbo, èyí tí mo fi lè mọ rírì rẹ, títóbi rẹ nínú ayé mi ní ojoojúmọ́, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé rẹ, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòbíjì, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ológo tó ní ògo, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àjùlọ mẹ́ta kan ya kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó yẹ wípé kò ní sú mi, kò ní rẹ̀ mí láíláí láti mọ yìn ọ́ àti láti mọ kọrin ògo rìn sí ìwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ayérayé, yá gbé wọ̀ mí lójijì. Èyí jẹ́ pé láyé àti láíláí kì yóò sú mi, kì yóò rẹ̀ mí láti mọ kọrin ògo, orin ìyìn, orin ọpẹ́ sí ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níbikíbi ó kiri wa. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí kò fi ní sú, tí ò fi ní rẹ̀ mí nígbà kankan, àì láti mọ kọrin ògo, orin orin ọpẹ́ sí ìwọ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà mi nínú àjò gbogbo, níbikíbi ó kò wà ní ipò kíkò kí n lè bára mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, èmi ọmọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí ọ̀tun láti mọ kọrin ògo, orin sí Ọlọ́run, láti mọ fi títóbi rẹ̀ hàn nígbà gbogbo níbikíbi tí mo bá wà láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wá. Ìjọ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ìṣẹ́jú ìṣẹ́jú, lèmi mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtàgbára rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún láti mọ pọ̀, láti mọ kọrin ògo, orin sí Ọlọ́run alààyè, àì láti mọ kọrin tuntun, orin ọpẹ́ sí Ọlọ́run ní gbogbo rẹ̀, ní gbogbo rẹ̀ àjò mi, àì níbikíbi ó kó òkìlẹ̀ wa. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Láti wá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Bàbá Ọlọ́run ayé rẹ̀, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo rẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ìyìn mi yóò mọ pọ̀ sí níwájú rẹ̀, débi wípé gbogbo tí ń jẹ́ ogun, ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá gbogbo yóò mọ wó, yóò sì mọ jó ohun tútú láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀ máa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀ máa gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, orin yìí, orin ọpẹ́ mi sí Ọlọ́run alààyè yóò mọ pọ̀ sí, yóò mọ gbilẹ̀, yóò mọ gbòòrò sí lójoojúmọ́, tó Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi pé gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti òòṣà gbogbo pápátá, àní wọ́n mọ ọrùn dànù. Ìjọba Sátánì, ìjọba ẹkùn gbogbogbò, àní wọ́n mọ jó orun tútù láì kò síbi kankan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí. Bàbá ọmọ mi, ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtúnṣe kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, orin ọpẹ́ mi yóò mọ pọ̀ sí, ó sì mọ gbà ga sí lójoojúmọ́ níwájú Ọlọ́run alààyè. Tó bẹ́ẹ̀ débi wípé àní gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ogun oṣù àti ọ̀tá wa gbogbo pátá, àní wọ́n mọ wó lulẹ̀, wọ́n sì mọ jó ohun tó nípa agbára àtàṣe rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, nínú ìyìn, nínú ọpẹ́ mi sí ìwọ Ọlọ́run alààyè, gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá gbogbo àti ẹ̀yìn Sátánì, ìjọba òkùnkùn, àtẹ̀pá, àtẹ̀gbé, àtẹ̀lólú ni wọ́n mọ̀ jẹ́ ní àtẹlẹsẹ̀ mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Atóbi jù wọ́n tó di gbogbo ògo àti iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ní gbogbo ọ̀nà, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ìjẹ́ pé nípasẹ̀ orin ìyìn, orin ọpẹ́ mi nígbà gbogbo lójoojúmọ́ sí ìwọ Ọlọ́run alààyè, gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo, àní gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn ìkà Sátánì gbogbo wọn pátá, àtẹ̀pá, àtẹ̀gbé ni wọ́n mọ̀ jẹ́ ní àtẹlẹsẹ̀ mi. Àìníbikíbi yóò kó òkè wọn bá wà, ìjẹ́ pé wò ní ní ráyè láti lè fọ́ débi pé wọ́n ráyè láti wò ní ráyè láti lè pé wọ́n ráyè láti lè fọ́. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá, gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ológojọ kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ọ̀yà kún mi fún agbára rẹ. Àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo nígbà tí wọ́n bá ń kọrin ògo, orin ọpẹ́ sí ìwọ Ọlọ́run alààyè. Àní gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá Sátánì wá iṣẹ́ wọn pátá, àtẹ̀pá àti àtẹ̀gbé ní kí wọ́n mọ̀ jẹ́ fún mi ní àtẹlẹsẹ̀ mọ́ pátá láì kùn síbi kankan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, níbikíbi tí wọ́n bá wà, àlébáyé mi ò mọ lé wọn bá, tí ń sì mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo mi padà àti ìpín mi nípasẹ̀ ìyìn àti ọpẹ́ mi níwájú rẹ̀ nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Atóbi jù, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ológo tó ju ògo yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbikíbi tí wọ́n bá wà, àìlèbá ni mo lé wọn bá, tí sì mọ kọlù wọn, tí sì mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé àjọgbọ́ àti ire mi padàpadà láì kó ẹyọ kan nípasẹ̀ orin àti orin ọpẹ́ mi sí wọn lọ́wọ́ alààyè. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní èmi ó tún mọ pọ̀ ní ẹ̀rí láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ, láti mọ fọpá àtògo fún orúkọ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ló yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Àjùlọ kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tó jẹ́ wípé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ìkórè ayọ̀ ànító àníṣẹ́kù àní àkúnwọ́dà sílẹ̀ ní ìkórè ayọ̀ tó kún fún oore gbogbo, ògo, ọlá àti ìwà títóbi àtagbára rẹ̀. Ìtọ́bẹ̀ tí kì yóò sẹ̀ láti gbà. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára láti lè mọ kórè yẹn ní gbogbo ọjọ́ ayé mi nípasẹ̀ orin àti ọpẹ́ mi, èyí tí ẹ̀rí rẹ̀ mi yóò tún mọ tayọ ju bó ti tayọ. Débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n sì mọ jàǹfààní nínú ìkórè ayọ̀ mi láti mú káyé tiwọn náà kó mọ gba ìyípadà rere àti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun, tí ayé tiwọn náà ti mọ gba ayé àwọn mìíràn là láti mọ mú kí ògo àti kó tó mọ jẹ́ ti bó sì jẹ́ tirẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ o. Èyí tó jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àní ju tàtẹ́ wọn, èmi ó tún mọ kórè ayọ̀ ní gbogbo rẹ̀ nígbà gbogbo nínú gbogbo sí ní gbogbo rẹ̀ àjọkọ́ pátá tó bẹ́ẹ̀ gẹ́ tí yóò ṣe láti gbà ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá àti ìwà títóbi àtagbára rẹ̀ nípasẹ̀ orin àti orin ọpẹ́ mi tí ó tún máa mú kí ẹ̀rí rere mi kó tó pọ̀ láti lè mọ kọrin ògo ní síwọ́n lójú àti ẹwà lọ. Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n sì tún máa jàǹfààní nínú rẹ̀, táyé tiwọn náà sì máa gba ìyípadà rere, tí ó sì máa kún fún ògo àti ológo rẹ̀. Jẹ́ pé nípasẹ̀ tiwọn náà, àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n tún máa rí ìgbàlà àti iṣẹ́ ìyanu rẹ̀ àti tóbi rẹ̀. Ìta tiwọn náà tún máa fògo fún ọ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyẹ̀ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àtòbí kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Èyí náà ẹ̀mí mímọ́ àtàgbára mo bèrè fún, agbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ní gbólóhùn kan, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, nínú ọ̀sẹ̀ yìí, ìwọ ọ̀sẹ̀ yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ìwọ ọjọ́ òní, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ìwọ oṣù yìí àti oṣù kọkànlá, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ó yá, gbogbo tí ń ṣe eré àti ètò àti pè mí, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí mú, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ ọjọ́ òní, àní gbọ́ ìwọ ọ̀sẹ̀ yìí, gbọ́ ìwọ oṣù yìí àti oṣù kejìlá tá à ń wọ̀ lọ, ní orúkọ Jésù Kristi, ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo pa ní àṣẹ. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí darí gbogbo tí ń ṣe eré ayé mi wá sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré mi wá fún mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kó mi lọ́wọ́, àní ayọ̀ àti àlàáfíà kí wọn kó di lílò fún mi, àní láì mú ìnira kankan kí wọn kó di lílò fún mi, àní gbogbo tí ń ṣe eré mi, gbogbo tí ń ṣe àgbègbè mi, ṣe lógo mi, ìwọ ọjọ́ òní àti gbogbo tó ń ṣiṣẹ́ nínú rẹ, àní ìwọ ọ̀sẹ̀ yìí àti gbogbo àti ìwọ oṣù kọkànlá àti oṣù kejìlá tá à ń wọ̀ lọ, ó ní orúkọ Jésù Kristi, mo pa ní àṣẹ ní orúkọ tí Bàbá, Ẹ̀mí Mímọ́, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ayọ̀ mi wá sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo tí ń ṣe mi wá sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi lé mi lọ́wọ́, àní kí wọ́n kó sì dúró fún láì múni akẹ́rẹ́ dání àti ìṣòro kan dání, àní kí ìrọ̀rẹ́ gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí, àní àṣírí gbogbo kọ́ bẹ̀rẹ̀ láti sin lọ, àní kí bẹ̀rẹ̀ sí táyọ̀ ojú ọ̀tẹ̀ wọn nípa agbára àti àṣọ lọ́wọ́ yẹn, bẹ́ẹ̀ ni orúkọ yípadà sí orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú ràn wá láti lẹ́yìn fún mi láti bí láti ṣóni wa. Mo súre sínú ayé yín, ayé yín ò tún mọ ìkorò àti ìnira mọ́. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti bí mímọ́, láti ṣóni wa, láti bí gbogbo wa. Ó mo súre sínú ayé yín, ayé yín ò mọ ogun ìnira àti ìdààmú àti ìkorò mọ́ ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí, ní orúkọ Jésù Kristi. Nítorí pé Ọlọ́run ti dá yín láre, ó ti mú ogun àti ìdààmú dópin ní ayé yín, ó ti tan ìmọ́lẹ̀ sínú ayé yín, ayé ò tún mọ tí ṣe kòrò àti bó ṣe ti yín. Èyí mo ṣe kéde orúkọ tí Jésù Kristi, ó yá, bẹ̀rẹ̀ sí Jésù ayọ̀ mi fún báyìí nípa agbára àti àṣà tó lọ fún àtàánú Ọlọ́run alààyè ní àìmú ìnira kankan dání wá fún yín. Ó yá, bẹ̀rẹ̀ sí Jésù ayọ̀ mi fún báyìí, àìní àìmú ìdààmú kankan wá fún yín, bẹ̀rẹ̀ sí ayọ̀ mi fún yín. Nítorí pé kò sí ìdíwọ́ àti ìdènà àti ogun kan tó tún ní pàtàkì lórí ayé mọ́, bẹ́ẹ̀ ni kò tún sí ohunkóhun tó tún lè ṣe ìdènà àti ìwọ̀ fún yín, fún èyí àti èmi láti padà mọ́ láti yàmì fún yín. Bẹ̀rẹ̀ sí Jésù ayọ̀ mi fún ní orúkọ Jésù Kristi. Kí ògo àti ìwé tó bá jẹ́ ti nínú ayé àti nínú ayé tèmi ju bó ṣe lọ, gẹ́gẹ́ bí Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ yìí pé òun wà pẹ̀lú àti pẹ̀lú àwọn tó ràn mí lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ní gbólóhùn kan, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ìkórajọpọ̀ àwọn ìka ènìyàn àwọn ẹni ibi nítorí ọ̀rọ̀ ayé mi, èyí òwú kò wù kẹ́ ẹ mọ̀ jẹ́, èmi ò fẹ́ mọ̀. Ọ̀yá, nítorí pé a ti kọ́ wípé kí oṣó má sì wà lẹ́yìn gbogbo yín. Ọ̀yá, ẹ lọ kẹ́ lọ sòfò dáadáa àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin kórajọpọ̀ ìka ènìyàn àwọn ẹni bí ẹni búburú, ẹni yòówù kò wù kó jẹ́ kó sí kan tọkọ mi tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ pé kí oṣó àtàjẹ́ má sì wà láàyè ní orúkọ ní Olúwa Ọlọ́run àwọn ogun wí, àti pé ẹ̀mí ìjẹ́lá mú yọ bí ẹ tí wájú rẹ̀ sì jẹ́ rẹ̀ jẹrun. Ọ̀yá, àti ẹ̀yin àti gbogbo agbára yín pátá, gbogbo ẹ̀yin tẹ́ kórajọpọ̀ nípa ti ibi ní ti búburú nítorí tèmi, ẹ lọ, ẹ sì lọ ṣègbè dànù, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ sun dànù, ẹ ṣòfò dànù, ẹ lọ sínú ìgbè pátá, àní kẹ́sì jẹ́ ní ìgbé àti ìtẹ̀mọ́lẹ̀ ní àtẹ̀pá pátá ní orúkọ Jésù nípa agbára àti Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn kọjá àti jẹ́rìí agbára àtọwọ́ agbára rẹ, èyí tí o ti fi gbà mí, tí o ti fi bẹ̀ mí wò ní ọjọ́ tòní, tó ṣe tí gbó ti tèmi ní rere. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe èyí fún ìlà kọjá tí wọ́n ti láàrin wa kọjá lọ́jọ́ tòní, èyí fọwọ́ agbára ọwọ́ ọ̀tún ìyanu ẹ̀ tí wọ́n ti nà jáde láti fi bẹ ayé mi wò, láti fi bẹ ayé nìkọ̀ọ̀kan wa wò, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, fún gbogbo àṣepé ayọ̀ tí wọ́n ti ṣe ní ayé nìkọ̀ọ̀kan wa, fún títóbi rẹ nínú ayé nìkọ̀ọ̀kan wa. Ìbà rẹ ní aṣọ bàbá ọmọ mi mímọ́, ìbà rẹ ni mo ṣe Ọlọ́run ọ̀gá ògo, atóbi ṣe bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé ìbọn yìí mọ̀ gbórúkọ ya gba ọpẹ́ àti yẹn. Ọ̀yá, síwájú àti ọwọ́ tó ní gbogbo ògo àti tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹkẹyìn. Ọ̀yá, mọ gbogbo lọ, ọ̀yá, mọ gbà yín lọ, ọ̀yá, mọ gbogbo lọ, ọ̀yá, mọ gbà yín lọ, ọ̀yá, mọ gbogbo lọ, ọ̀yá, mọ gbà yín lọ. Nítorí pé gbogbo tí ń ṣe ògo tìrẹ ní ṣe, gbogbo tí ń ṣe ìtiwọ́ ní ṣe, tiwọ́ lọ́wọ́ àìní ṣe. Ọ̀yá, mọ gbogbo lọ, ọ̀yá, mọ gbà yín lọ. Wá tó mọ̀ jẹ́rìí agbára tiwa láyé àti tóbi rẹ tí mo ṣe jẹ́rìí agbára tiwa láyé rẹ lọ, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tiwọ́ náà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń tẹ̀síwájú nínú ìyìn nípa ẹ̀kọ́ ìyìn àti nínú ìyìn gangan nínú àjọṣe ọ̀la. À ń tẹ̀síwájú nínú rẹ̀ ọ̀túnla, à ń tẹ̀síwájú nínú rẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Ọ̀sẹ̀ yìí ni, nítorí pé wọ́n sọ pé òun nìkan ló yẹ ká mọ yìn. Kí ní àwọn ìta gbọ́dọ̀ mọ yìn? Òun náà ni wípé ó dára sí wa, àánú rẹ̀ tóbi lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, Fún mi nírànwọ́ rẹ kí lè ro ká gbogbo ayé pátápátá o lọ́la orúkọ rẹ, ọba àwọn ọba, bàbá mi àtọlọ́run mi, ìwọ tó ní gbogbo ògo, fún mi nírànwọ́ rẹ. Àyìnyìn tán o kí lérò ká gbogbo ayé, ológo jùlọ o lọ́la orúkọ rẹ, bàbá tó ní gbogbo ògo, bàbá mi àtọlọ́run mi, ìwọ làwa ń gbéga ó, fún mi nírànwọ́ rẹ kí gbogbo ayé lè mọ̀ wípé kí lérò ká gbogbo ayé pé ìwọ ló yẹ láti mọ̀ yín lọ́la orúkọ rẹ. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, bàbá mi. Wọ́n gba ọpẹ́ àti ìyìn àjùlọ, gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà, gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ yìn ọ́ láti mọ gbọ́ orúkọ rẹ ga, nítorí pé wọ́n ń gbàdúrà, sì mọ gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀ láì àti láláì. Ẹ̀rí wa yóò mọ pọ̀ sí lójoojúmọ́, àní àti àwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, ẹ̀rí rẹ̀ ayọ̀ wa yóò mọ tayọ̀, yóò mọ pọ̀ sí lójoojúmọ́. Gbogbo ògo sì mọ jẹ́ ti Ọlọ́run alààyè láyé. Ẹnikẹ́ni nínú wò ní wálẹ̀ mọ́, nítorí pé oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ó ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo pàrọ̀.
Àmín, àmín.